Dé bí a ti ń dé o.
Kẹ́yẹ́kẹ́yẹ́ máa ma pariwo.
Ah, àti dé bí a ti ń dé.
Kẹ́yẹ́kẹ́yẹ́ máa ma pariwo.
Ògògò bá bẹ́yẹ, kìnìún lọ bẹranko. Ògògò bá bẹ́yẹ, kìnìún lọ bẹranko. Ẹ̀yọ̀ lọ́ba egungun òṣè ti gbọ́. Ẹ̀yọ̀ lọ́ba egungun òṣè ti gbọ́. Àkàlàmọ̀gbò TV.
Gbóhùn sókè afẹ́gbọ́ ẹ.
Ó yá kájọ débẹ̀, ẹ̀yin olólùfẹ́ o, ẹja lọ. Ah, ó yá kájọ débẹ̀, ẹ̀yin olólùfẹ́ o, ẹja jọ lọ.
Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ. Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ.
Olùṣègùn ló pè wá pé ká máa bọ̀, Ọládìméjì oníkẹwàá kọ́gbọ́n lórí Àkàlàmọ̀gbò TV, ẹja jọ débẹ̀ o, olólùfẹ́ o, ó yá ká lọ.
Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ.
Ká lọ kọ́gbọ́n níbẹ̀.
Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ. Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ. Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ.
Ká lọ fèyí kọ́gbọ́n.
Kájọ fèyí kọ́gbọ́n.
Ká lọ gbàsà lárugẹ.
Kájọ fèyí kọ́gbọ́n.
Kí la fẹ́ gbọ́ lórí ètò yìí? Wọ́n ń fúnni nímọ̀ràn, wọ́n ń gbani lóye, wọ́n ń kọ́ni bá a ṣe lè ṣe pẹ̀lẹ́ nínú ayé, ẹ̀sìn àtàṣà gbígbéga àwọn máa lónìí o. Èyí olólùfẹ́ o, ó yá kájọ lọ.
Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ. Ó yá kájọ débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já lọ.
Lábẹ́ aláṣẹ Emmanuel tiwa, Olùṣègùn Ọládìméjì ló ní ń pariwo. Ó ní kẹ́ máa bọ̀ wá sákàlàmọ́gbò TV show, kájọ fèyí kọ́gbọ́n.
Kájọ fèyí kọ́gbọ́n.
Kájọ lára wa lọ́yẹ̀.
Kájọ fèyí kọ́gbọ́n.
Ọ̀rẹ́ mi, kí ló ń wò ó tó tiẹ̀ gbọ́? Ó yá kájọ débẹ̀ o.
Kájọ fèyí kọ́gbọ́n.
Àkàlàmọ̀gbò ti dé o, àwòkọ́ lọ́gà èdè o, yá kájọ débẹ̀.
Kájọ fèyí kọ́gbọ́n.
Lóríṣiríṣi, lórí Facebook, lórí Instagram, lórí TikTok, lórí Twitter, ẹ jẹ́ ká jọ dé. Ẹ jẹ́ ká lọ débẹ̀ o, ká lọ gbádùn ara wa. Àkàlàmọ̀gbò TV yóò kọjá bẹ́ẹ̀ o.
Kájọ fèyí kọ́gbọ́n.
Ọmọ Yorùbá tàtà ni, ọmọ Yorùbá tàtà ni mí.
Àkàlàmàgbò TV ó gbayì láwùjọ.
Olódùmarè á fún ẹ ṣe láṣẹ Elédùmarè ọba o.
Àkàlàmàgbò TV ó gbayì láwùjọ.
Ẹ jẹ́ ká lọ débẹ̀ o, ká lọ fèyí kọ́gbọ́n.
Àkàlàmàgbò TV ó gbayì láwùjọ.
Ọmọ àjọ wa àkókò ló ní pariwo, ó gbà yìí ó gbẹ̀yẹ.
Àkàlàmàgbò TV ó gbayì láwùjọ.
Emmanuel Ọládìméjì bàbá ló ní kí n máa wí bẹ́ẹ̀.
Àkàlàmàgbò TV ó gbayì láwùjọ.
Bí Báláwa ti bá ń pọ̀rọ̀, má máa sọ pé ó gbọ́.
Àkàlàmàgbò TV ó gbayì láwùjọ.
Mo kí wa nílé lóko, ní gbogbo ibikíbi tí a bá wà. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, a kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. A tún dé o, èmi ọmọ yín náà ni. Àwa ò sọ pé kólóko má roko, a ní kólódò má rodò. Wọ́n ní pánsá ò fúnra, pánsá já sínú àjà ò fúnra, àjà jìn. Bónílé yìí ò bá ṣọ́ra, olè ní ó kó lẹ́rù lọ. Ẹrù wa ò ní dẹrù olè o, lágbára àṣẹ Elédùà. Wọ́n ní kogbókogbó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Òjòjò ò ní ṣowó kówó má nájà, kokoko báyìí lára ọ̀tá ń le. Ara wa á máa le ni o, lágbára àṣẹ Elédùà. Mo kí wa, a kú bó ṣe ń lọ. Ní fẹ́rẹ́jógí lóhun tá a mú wá láṣàálẹ́ yìí. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn Islam, mo kí gbogbo yín, sàlámù alékùm. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, agbára àjíǹde Jésù Kristi Olùgbàlà, ara wa á máa le ni o. Ògbó àtọ́, àsúre wòrìwò fún, ewé á máa jẹ́. Mo kí wa, ẹ ṣeun gan.
Ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa, ìkànnì gbajúgbajà, ìkànnì aláràgbàyídá. Ẹ̀yin ènìyàn wa gbogbo, ṣé ẹ ṣáà ń bá wa lọ? Ẹ ṣáà máa bá wa lọ. Ẹ̀yin ará North wọ̀nyí, nǹkan tẹ́ ń pera yín ò yé wa o. Nǹkan tẹ́ ń pera yín ò yé wa o. Ọmọ Usman Dan Fodio, Sultan of Sokoto, ibẹ̀ náà ni wàhálà ti wọnú Nàìjíríà. Àti Sokoto yẹn ní Nàìjíríà ní wàhálà, àti Sokoto yẹn ní Nàìjíríà ti kà náà ti kàgbákò. Àti ìlú Sokoto ní Nàìjíríà ti kàgbákò. Ibi tí Usman Dan Fodio gbà wọ Nàìjíríà nìyẹn tí wàhálà fi bẹ̀rẹ̀, tí wọ́n fi ń tàn káàkiri, tí wọ́n ń pera wọn nìkan tí wọn ò jẹ́, tí wọ́n ń pera wọn nìkan tí wọn ò jẹ́. Ẹ wo fọ́nrán tó ṣe tó sọ̀rọ̀ nípa social media. Ọlọ́run ló mọ̀ nǹkan táwọn baba ńlá wa ti pass through láyé nígbà tí ò tí ì sáyé social media, tí gbogbo nǹkan ò tí ì máa tàn káàkiri. Ọlọ́run mọ̀ nǹkan táwọn èèyàn ti pass through. Social media that speak to the voice of the voiceless. Òun ni a fi ń jàjàǹgbara, tá a fi ń rí gbogbo nǹkan tó ń lọ, tí àwọn èèyàn tó fi ń jà fún àwọn tí wọ́n lẹ́bí, tí wọ́n lára, àwọn tí wọ́n lénìyàn, àwọn tí ẹ rò pé bóyá Ọládipúpọ̀. Ẹ ṣeun gan. Ọlọ́run á ṣàgbà wá lọ́wọ́ gbogbo yín o. Nǹkan tẹ́ ń pera yín ò yé mi. Nǹkan tẹ́ ń fira yín pè ní ẹ̀yin ará bí, nǹkan tẹ́ ń fara yín pè ò yé mi. Ẹ jẹ́ ká lọ sókè, ká lọ gbọ́
What happened has happened, and it's there written. You can't come and be through social media, but that's one terrorist organization, social media. Social media is a terrorist organization. What they do, what they put somebody sit in his comfort room and formulate stories, and you will swear that it's true. So, social media is a terrorist organization that we must deal with. Security agencies must deal with this terrorist organization called social media. So we're not happy with what's been happening either on the plateau or some.
All right, so you heard the Sultan of Sokoto, Alhaji Muhammadu Saadu Abubakar III. He just said that social media is a terrorist organization and that it must be dealt with by the security agency. So basically now, he has started a campaign against social media. That's just the start of a campaign against social media. If you remember, they're already pushing for a bill that was led by Ned Nwoko. I saw it online. Led by Ned Nwoko, that social media should be regulated. So now this man don join in voice as the Sultan of Sokoto. They are slowly strengthening it. So they are moving towards regulating social media. Now, sir, I want to understand that because of your reason you gave, that somebody can just sit down inside his house and make a publication, a false publication, and then that is injurious. Yes, you are right on that part. A lot of people take advantage of social media. But if that is your reason for calling social media a terrorist organization, then I would say you are emotional. You know, I would just say Nigerians should not be angry because our father just spoke out of emotions. Maybe somebody somewhere made a publication about him or some of his friends that he knows maybe it is not true. So it got him in the mood to say, "Okay, you know what? Social media is a terrorist group." But it is offensive to us that use social media to do good, that use social media to fight for the right of others, that use social media to fight for victim of scam, victim of fraud, to help communities that don't have water get water, to support a lot of youths that are victim of the bad economy of this country. A lot of youths, by supporting them, okay, take this small money to start business. I know a lot of good that myself and my team have used social media to do in just a short period of time. So without social media, how are we going to do all these things? Immediately I watched the publication, in my head, I'm like, "Wait a minute. Now me say our forefathers, they really suffer oh." Because a lot of people don't benefit from this social media. Like I said, there are a lot of disadvantage of it too. But the disadvantage can never outweigh the advantage, because the advantage of social media is 92 to 8%. 92 to 8%. Now, to the Sultan of Sokoto, I respect you very much and I will never disrespect you because you are a first-class king in Nigeria, very influential, and your word holds a lot of strength and a lot of water. Thank God, God's so kind that you see a lot of things that go on social media. So I'll just call your attention to some, in case if you are not seeing them, so that you can look them up. So I'm glad you have a phone. Sir, please, Can you call the federal government? Can you call the attention to what is happening in Jos, Plateau State? On the 13th of April, Palm Sunday, on the 13th morning, on Sunday, a community in Plateau State was attacked.
Plateau State.
And that day, that Sunday, it claimed the lives of over 70 people. Before that day, Bokkos community in Jos was also attacked. Up till today, justice have not been served. And as we are speaking now, I am pretty certain that they are still planning on attacking Jos. Like I said in my previous video, Jos is one of the most attacked states in Nigeria. It's one of the states that suffered insecurity more than any state in Nigeria. Jos and Benue State. Again, while we are still talking about Jos, another attack happened in Benue State. So, sir, you can use your influence to call on the attention of the federal government to do something about the security of people. Please, sir. This same place you are calling a terrorist organization or saying that it's a terrorist app or anything, it's the same people that are using. That's how we cry to you. Because how do we access the government? The government don't listen to us. Now, the same social media now where you call terrorist organization. Now, so I take no say Nigerians are being trafficked to Ivory Coast, which we are trying. It is the same social media that Allen Onyema, the owner of APs, saw it that there are Nigerians stranded in Ivory Coast as a result of trafficking. That Allen Onyema said, "I will drop my plane for you people to go and bring the girls." Without social media, how will Allen Onyema see these things? With the same social media, I have rescued some girls. I cannot begin to list what I have done with social media in the past 1, 2 years that I've been present on this media. I cannot even begin to list it. That is from me. There are still other creators, there are still other influencers that have been doing amazingly well. I want to believe that as the Sultan of Sokoto, you are still even learning. And you learn online. Without social media, you cannot do your PhDs, you cannot do your masters. Because, Oga, my father, you are very educated. See the way you speak. Intellectually sound. So you do online classes that I'm pretty sure of. Or maybe you have done it in the time past. So without social media, how does this thing? A lot of information that is being passed. Like now, one of the one where Tinubu say they do, where I don't even believe whether they do am true or false. This one where they talk say student loan. A lot of information. People don't watch TV anymore. People don't read newspapers anymore. It's only social media. So you cannot come out and say social media is a terrorist organization. It is very offensive to people like us that use social media to do good. So please, sir, use your office, since you watch the media, to call on the attention of the federal government about this injustice. See, Enugu women are still crying up to tomorrow. These herdsmen, they pipe them for bush. Bayelsa, they are still crying tomorrow. Edo State, we are still crying to tomorrow. Borno, Maiduguri has suffered a lot till tomorrow. Without social media, how do we do all these things? So now, with this viewpoint of mine, I believe I'm able to convince and not convince or not confuse you.
Ẹ̀yin ènìyàn, àyàbá nìyẹn o, ibi tí ọ̀rọ̀ ń bọ̀ o, ibi tá à ń lọ gangan náà ládé yìí. Bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Àwọn Arẹwà dìde o, wọ́n jáde. Ṣe mọ̀rọ̀ àwọn people yìí, nǹkan tó ń pera wọn ò yé mi. Nǹkan tí àwọn northerners yìí tó ń pera wọn, nǹkan tó ń pera wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, kó ti yé gbogbo wa pé torí pé nǹkan tó wà lọ́rùn wọn ni pé nǹkan tí bàbá ńlá wọn tó fi sílẹ̀ pé àwọn ló ní Nàìjíríà. Ṣé mọ̀ pé àwọn ọmọ Fúlàní yìí, wọ́n ní ẹ bàbá ńlá wọn ló ní Nàìjíríà, pé àwọn dẹ̀ wá láti wá gba ilẹ̀ wọn. Ìtàn nǹkan ìwé tí Sultan Usman Dan Fodio tó kọ sílẹ̀, òun ni wọ́n ń tẹ̀lé. Òun ni gbogbo nǹkan tá à ń rí lénìí. Ẹ má jẹ́ ká tanra wa, òun ni gbogbo nǹkan tá à ń rí lénìí. Tẹ́nìtì bá jáde tán fi ń ṣe bó ṣe wù wọ́n, táwọn Fúlàní á máa sọ fún yín pé àwọn lè jẹ oko yín, kò sí nǹkan tó tá ṣẹlẹ̀. Táwọn Fúlàní á máa sọ fún yín pé àwọn lè gbé níbi tó bá wù wọ́n, kò sí nǹkan tá ṣẹlẹ̀. Ṣé ìyẹn la wá ń rí táwọn Eze Ndigbo kínní kan tán lọ ń gbé tán lọ ń sọ̀sọ́kùsọ pé Wọ́n fẹ́ gbé law kan síta, téèyàn bá ti gbé níbì kan bíi 10, 5, 10 years, ó ti di ọmọ onílẹ̀. A mọ̀ pé láwọn ìlú tó ní ìdàgbàsókè, oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Wàá gbé nílùú òyìnbó, tó bá ti tó some stage, some years, wàá ní nationality, but wọ́n mọ ọmọ ìlú wọn, wọ́n mọ ọmọ ìyá wọn o, wọ́n lè gbà á lọ́wọ́ ẹ̀ at any time. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńsìn. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n reply Very Dark Man. Ẹ jẹ́ ká gbọ́.
He did against our father, our royal leaders, the Sultan of Sokoto. We want a Very Dark Man should
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá lọ́pọ̀lọpọ̀ pípé, gbogbo ẹ̀yin tẹ́ ṣe máa wò wá later, ẹ bá wa share ètò náà. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí Very Dark Man sọ mí báyìí, ṣọ̀rọ̀ tó sọ yẹn pọ̀ jù ní? Ẹ gbọ́ bó ṣe address Sultan of Sokoto. Ó ní tóun bá sọ̀rọ̀ sí i anyhow, pé òun sọ̀rọ̀, ó lójú tóun wo ọba Benin, ó dà pọ́ ọmọ Benin Very Dark Man, àwọn Edo State. Ó lóun òun ló fi ń wò ó. Ó lóun ò dẹ̀ lè bá a sọ̀rọ̀ nítorí pé òun rí pé ó wà educated, pé kán wo bó ṣe ń sọ̀rọ̀. Ó tiẹ̀ pọ́n lé gidi gan, torí àwa wọ̀nyí à lè pọ́n lé, kò sí èyí tó kàn mí pẹ̀lú ẹ̀. Satan of Sokoto, Sátánì ni wọ́n jẹ́. Kò sí èyí tó kàn mí pẹ̀lú yàrá ìyá ẹ̀. Àwọn lè máa sọ̀rọ̀, wọ́n lè máa pẹ́ sọ torí pé àwọn wà nù Nàìjíríà. Àrá lásán pa níbi tó wà. Ẹ̀yin rédèrèdè wọ̀nyí, ẹ wá gbọ́ nǹkan tí eléyìí ń sọ ń sìn, eléyìí tó pera ẹ̀ ní Arewa youth leader. Ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Ṣé Very Dark Man, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó sọ ń bí gbogbo àwọn fídíò tẹ wò tó ń sìn, ṣọ̀rọ̀ tó sọ yẹn pọ̀ jù ni? Ṣọ̀rọ̀ tó sọ yẹn ju ẹnu ẹ̀ lọ ni? Kẹ́nìkan máa sọ pé social media is a terrorist. Níbo ni social media tẹ́ pọ̀ náà fi ń tú àṣírí gbogbo evil petition tẹ́ ń ṣe, gbogbo evil tẹ́ ń ṣe káàkiri, gbogbo àwọn nǹkan burúkú burúkú, nǹkan àbádì tẹ́ ń bá kiri, social media náà fi ń tú àṣírí yín síta. Ó wá jáde, wọ́n wá ń sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ.
Bature, the president of Northern Nigerian Youth. I want to quickly call the attention of a Very Dark Man based on the comment he did against our father, our royal leaders, the Sultan of Sokoto. We want a Very Dark Man should quickly withdraw his statement and apologize to the Sultan of Sokoto. And we, the Northern Nigerian, we are giving Very Dark Man 48 hours for him to do that. Thank you very much.
Ọ̀gá káre láyọ̀ ọ̀gá, because you are who are you? Eh? Can you imagine? Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man. Wàá gbèsè ẹ̀ gbogbo ẹ̀yin lẹ́rù pẹ́ lè halẹ̀ mọ́.
Nigerian, we are giving Very Dark Man 48 hours for him to do that.
All right, so you heard what that young man just said. According to him, he's the president of the Arewa Youth, and he's giving me 48 hours to apologize to the Sultan of Sokoto over the video that I made yesterday in respect of what the Sultan said, where he said that social media is a terrorist organization. Right, so he's giving me 48 hours. First of all, to all the Arewa youths, the Arewa youth that are offended by the video that I made, and to this president that is offended, first of all, I really want to apologize for the video. I really want to apologize that a lot of you are illiterate, that you people don't even understand anything, especially youth. I'm apologizing to the youths that voted for you, for your stupidity. That's what I want to apologize for. Do you understand? Secondly, you have the audacity as the president of the Arewa to give the president of the whole Nigerian youth 48 hours. You no fear. You, your jurisdiction na just the North and the Arewa. My jurisdiction na the whole Nigeria. You no fear me. I suppose carry hannuna in sa cikin idonka. Wallahi. I suppose put hand inside your eye. You are giving me 48 hours. I am giving you 48 hours to go and bring those Arewa girls from Ivory Coast that they trafficked. Did you not see them? A lot of things that will happen to your people, you no fit see them talk. You just see video because you are so daft and an illiterate. You don't even understand wetin dey the video. You open your mouth. You say you wan give me 40. You get lost in my phone today. The way I dey push you, I fit book your flight, make come Abuja, come tell me that one. I go slap you. I go sand you. Now, na im dey cause make Nigeria no go forward. You people are the problem of this country. A lot of you illiterate, illiterate in that north. A lot of you.
How many times have you given 48 hours to Boko Haram and all the bandits that have been kidnapping and buying your sisters? How many times? You open your mouth, tell me you are giving me 48 hours. Are you stupid? How many times? You don't open your mouth for all the buying wey don dey happen for northern states. How many times have you given 48 hours to the bandits to leave your states? How many times? When they carry Chibok girls, where were you? Show me your campaign picture. Show me your protest picture of bring back your girls. Show me. I say your sisters, I go Ivory Coast for them. No, no Arewa person, no northerner reach out to me to say, "I see my sister for your video." Now Allen Onyema, an Igbo man carrying plane now, where they say they want go carry those children. Where were you? Are you mad? You open your mouth, dey follow me, dey talk, say you dey give me 40. You get luck say you no dey my front, I for match you. And if you make that video again, you go dey very, very careful. If no be say I dey media now, I no fit talk. You go dey very, very careful. You dey give a me. Are you crazy? Now let's go back to the Sultan of Sokoto. Did I say anything that was disrespectful? Am I mad to even disrespect the Sultan of Sokoto? Disrespecting the Sultan of Sokoto is the same thing as disrespecting the Oba of Benin, which I cannot do. An insult to one king is the insult to a lot of kings. If you watch the video, you see the way I coin my word. I usually don't talk like that. Funny enough, a lot of people even they talk say, "Ah, Very Dark Man, this is way he did this respectful. You are scared." No, they didn't even understand that disrespect to the Sultan of Sokoto is a disrespect to the Oba of
Ìwọ tẹ ló tẹ ń pọ́n lé, ìwọ ló ń pọ́n wọn lé pé ẹ kinní kan. Anyway, you have to do that because ẹ̀mí ẹ ò lè dè nínú Nàìjíríà tó wà. Ẹ̀mí ò lè dè torí kò sí nǹkan tó wọn lè dán wò, kò sí nǹkan tó wọn lè dán wò. Gbogbo àwọn yẹn, wọ́n fi tọ́ dúdú sínú, wọn tó funfun síta ni. Wọ́n fi tọ́ dúdú sínú, wọn tó funfun síta ni. You do well, my brother, you do well, you are doing great job. Gbogbo iṣẹ́ tó ń ṣe káàkiri náà la rí. Kí ni rubbish rubbish tó ń bá kiri? Kí nìkan tó sọ tó wrong? Èèyàn á kọ̀ jòkó, á kọ̀ ronú, ò tiẹ̀ rí nǹkan sọ. Ó jòkó as a whole king, first class king ní north, number one king wọn, ò rọ̀rọ̀ sọ, ó wá lọ sọ pé kán bring social media is a something this and this. Mo rí news kan náà lè ní ìsìn, ẹ kì í tiẹ̀ wò bí a mo lè rí gbé sókè gan. Ẹ jẹ́ kí n gbé sókè kẹ́ ẹ rí nǹkan tán tí ń sọ nípa WhatsApp. Wọ́n tiẹ̀ fẹ́ káwọn, in fact, wọ́n fẹ́ káwọn èèyàn tiẹ̀ rí gbogbo nǹkan tó ń lọ mọ́nú Nàìjíríà. Ẹ̀yin nìkan ló ń lo social media ni. A mọ̀ pé bí good ṣe wà náà ni bad ṣe wà ní social media Nàìjíríà. Bad wà ńbẹ̀, but bad ò tó good tó wà. Bad tó wà kò tó good. Èyí tó ń ṣe dáadáa tó dáadáa tó ń ṣe ló pọ̀. Ẹ wo nǹkan tó ń kọ síbẹ̀, ẹ wo nǹkan tó ń gbé síbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jàre, ẹ káàbọ̀ sórí ètò. Jẹ́rìí wọ́n ní ICYMI full list of phone, WhatsApp will no longer work on from May 25. Ọdún ó dà pé lórí àwọn fóònù kọ̀ọ̀kan ni, I think so. Some phone, from some phone, ó dà pé wẹ́ẹ̀ kíní ò ní ṣiṣẹ́, WhatsApp ò ní ṣiṣẹ́ lórí àwọn fóònù kọ̀ọ̀kan. So kí nìkan tó sọ tó wrong is as a first class thing, ó rọ̀rọ̀ sọ, ó kọ̀ jáde ní ẹ social media is how, torí mo ṣe ń try láti get nǹkan tó ń try láti sọ ń bẹ̀ yẹn pé terrorist kinní kan kò yé mi. How social media tẹ́pọ̀ náà fi ń tó àṣírí? Tí nǹkan bá ń ṣẹlẹ̀ níbì kan, wọ́n á ti ṣe fídíò, wọ́n á ti lè kó attention, wọ́n á sáré lọ bẹ̀, wọ́n á lọ ṣàtúnṣe, wọ́n á ṣe oríṣiríṣi. Gbogbo bí wọ́n ṣe ń pa tó ń pa ẹ̀rọ àwọn náà fún ara wọn náà, wọ́n bá ti ń pa àwọn èèyàn, wọ́n á ṣe fídíò, wọ́n á jù síta. Bẹ́ẹ̀ yẹn ò bá má ṣe mọ gbogbo nǹkan tó ń lọ nìyẹn. Ṣé kò sí ẹni náà ní ayé tá a wà ń sìn tá lòun benefit nínú social media, one or two things, one way or another, tá lòun ò benefit nínú social media? Ẹ́ Ọlọ́run kó ṣàánú fún wa ní pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ rédèrèdè. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá a ní fún wa. Okay.
Yorùbá Nation Summit 2025, àpérò gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá láti jíròrò lórí ìgbésẹ̀ tó kàn fún ìmúṣẹ ilẹ̀ olómìnira Yorùbá. Lára àwọn kókó ọ̀rọ̀ tá a máa gbéyẹ̀wò ní ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire, ìwọ́de alágbára tó ń bọ̀ nílẹ̀ Yorùbá àti ní òkè òkun, ìgbésẹ̀ ìlànà tó fẹsẹ̀ walẹ̀ láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ dí ọmọ àṣejẹ, òwò dí ọmọ àṣelà, gbogbo ọmọ Yorùbá tó fẹ́ ìlọsíwájú fún ìran rẹ̀, iṣẹ́ ti yá. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, national leader YSDM, Káyọ̀dé Emola, deputy national leader diaspora, Architect George Akínọlá, deputy national leader homeland, David Malomo, UK/Europe coordinator, arákùnrin Ṣèyí Ọláyọ̀dé, UK/Europe deputy coordinator, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo àwọn àgbààgbà alálùbáríkà wọ̀nyí àti àwọn mìíràn ni yóò péjú síbi àpérò ọ̀hún. April 26, 2025, ní dédé agogo 11 òwúrọ̀ sí 5 ìrọ̀lẹ́, 11 a.m. to 5 p.m. UK. Venue: Art Studio, Art Woolworth Academy, Shuncliffe Road, London, SE1 5UJ. Yorùbá Nation Summit 2025. YSDM, Yorùbá Self-Determination Movement, olùkéde.
As the spate of insecurity continues unabated in Yoruba land, the Yoruba Self-Determination Movement, YSDM, UK Europe organizes a summit which focuses on insecurity in Yoruba homeland and the upcoming mass rally in Yoruba homeland and diaspora. And diaspora. Theme: Yoruba Nation Summit. What next? The call to action and the concrete action plans to exit Nigerian contraption. It is time for liberation. Venue is at Ark Studio, Ark Walworth Academy, Shancliffe Road, London, SE1 5UJ. Featuring Professor Banji Akintoye, National Leader, YSDM. Date is 26th April 2025. Time is 11 a.m. to 5 p.m. For further inquiries, call David on 0750 7179588, Kayode on 078 799 55919. Mr. Kayode N. Mola, Deputy National Leader, Diaspora, YSDM. Architect George Akinola, Deputy National Leader, Homeland. David Malomo, YSDM, UK Europe Coordinator. Arakunrin Seyi Olayode, YSDM, UK Europe Deputy Coordinator. Also featuring Chief Sunday Adeyemo Igboho.
Come and be part of this landmark event.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ àwọn èèyàn rédèrèdè wọ́n jàre. Kò sí nǹkan wọn, kò sí nǹkan gidi kan tán ní fún wa ju pé kán ba nǹkan jẹ́. Ìṣẹ̀lẹ̀ abádi kan ṣẹlẹ̀ lénìí, kí Ọlọ́run kó máa ṣọ́ àwọn ènìyàn wa nílé ni. Kí Ọlọ́run kó máa ṣọ́ àwọn ènìyàn wa nílé ni. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó náà, ọdún kò síbi tí irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́lẹ̀ ò ti kí ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn accident ń ṣẹlẹ̀ ní gbogbo country, kò síbi tó ti kí ń ṣẹlẹ̀, especially tójò bá rọ̀ mí báyìí nígbà míì, àwọn accident kan máa ń ṣẹlẹ̀ tó yẹ kó máa ń le gan, torí eléyìí ní agbára. Ọlọ́run dẹ̀ ṣe é, kò sí ẹ̀mí kankan tó lọ sí. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run. Okay.
Ah, Lagos Road, Ìbàdàn Expressway, láàárọ̀ kùtùkùtù ọjọ́ Friday, Good Friday. Good, ah, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ayérayé nínú àwọn ọ̀run. Ah, ẹ ṣé o, ẹ̀mí ò lọ sí o, Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣé o, tẹ́mi ò lọ sí, Olúwa ẹ ṣé o, àmọ́ lóore o. Olúwa àmọ́ lóore o, tẹ́jẹ́ kọ́ ẹ̀mí ò lọ sí, Olúwa ṣe ẹ ṣé o. Ah, ẹ̀mí mímọ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Olúwa adúpẹ́ o, Olúwa ẹ ṣeun o. Ah, ayọ̀pẹ́ yọ o láàárọ̀ Good Friday. Mo Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé láàárọ̀ Friday o, Olúwa ẹ ṣé o. Almost five cars. Oh, this is tragedy. This is tragedy. Oh my God. Oh.
Eléyìí ní accident ní agbára. Ẹ wo bí àwọn mọ́tò ṣe pieces. Ah, Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ.
Ògo ni forúkọ Ọlọ́run. Ẹ wo bí mọ́tò ṣe pieces, kò dẹ̀ sí ẹ̀mí tó lọ sí. Ìjẹ́ mọ̀ pé ìkan náà ṣẹ̀, ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ náà. Ah, ẹ wo ìyẹn, ò ṣe fi hàn, kò ṣe fi hàn. Ẹ wo òkú bó ṣe lọ rẹrẹrẹ sílẹ̀ ńlẹ̀. Ọlọ́run o.
Oh, ẹni dẹ́ survive ẹ̀. Ó survive. Olúwa o, Olúwa o, ó dẹ̀ survive. Ah, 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 ah! Olúwa ẹ ṣé o, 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 Olúwa ẹ ṣé o lọ́nà Ìbàdàn láàárọ̀ yìí o. Olúwa ẹ ṣé o. No life lost. No. Hey, hey.
Ẹ̀yin èèyàn mi, ẹ wo mọ́tò yìí, ẹ wo mọ́tò yìí, pé èèyàn wà nínú mọ́tò tó dẹ̀ survive. Ọmọ ènìyàn survive nínú mọ́tò yìí. Ah, ó mà lágbára o. Nǹkan accident kan ṣẹlẹ̀ ní Kara, ó dà pé Kara after Long Bridge, ó dà pé bẹ́ẹ̀ náà ni. Ẹ wo, ó ga o.
Hey, hey.
College.
Sir?
I say for college, Governor Road Junction.
Oh, Governor Road. Hey, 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 hey. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Àṣàyà. Ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì o. Ayérayé nínú àwọn ọ̀run. Ayérayé nínú àwọn ọ̀run o. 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 Ìlú eléyìí o. Mi ò ríru eléyìí rí o, and there is no life lost along Ibadan Lagos Expressway this early morning on Good Friday. Almost five car, but this owner survived. It can only be Jesus. It can only be God.
Eléyìí ní agbára. Ẹ wo accident, kábíyèsí Elédùmarè. Ah!
It can only be God o. We are stranded here. We are stranded here live at Lagos State Ibadan Expressway. Ah.
Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa fún ààbò rẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n involve ní accident. A dúpẹ́ fún Ọlọ́run lórí wọn tí ẹnikẹ́ni tí wọ́n lọ sí accident yẹn ní agbára. Ẹ̀yin ènìyàn wa gbogbo, mo kí wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, mo kí yín o, mo kí yín. Tí ò bá yọ ìkí látọ̀dọ̀ yín, mo kí ẹ̀yin. A ní rí jù báyìí lọ ní àṣálẹ́. Ẹ bá wa share ètò wa, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́. A fẹ́ attend sí nǹkan kan tó wà very urgent now. Mo sì ní àwọn fídíò tó yẹ kí n play fún yín, ṣùgbọ́n something come up very urgent.